Agbára rẹ̀ á pẹ̀lú rẹ̀ débi wípé á wá fún wa ní èyí tí a fẹ́ rí gangan nínú ayé wa. Ṣùgbọ́n ká sọ wípé nígbà tí Jésù sọ fún wọn wípé ẹ lọ pọnmi sínú ládùúgbò yẹn, wọn ò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ míì jáde wípé ó yá o, ẹ bù jáde láti lọ gbé fún àwọn àlejò, ǹjẹ́ wọn ó rí nǹkan kan bù? Wọn ò ní rí nǹkan kan bù nítorí pé wọn ò fi nǹkan kan sínú ẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù orí kejì ńlá wa. Ní àná yín tẹ́ bá gbọ́ ẹ̀kọ́ tàná, ara nǹkan tí a bá wa sọ òní nípa wípé bí a ṣe lè rí iṣẹ́ Ọlọ́run tó gbòòrò tó lágbára kó máa ṣẹlẹ̀ nínú ayé wa. A sọ wípé nǹkan tá a bá wò gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ nǹkan bàbàrà, a gbọ́dọ̀ fojú tẹ́ńbẹ́lú iṣẹ́ Ọlọ́run nínú ayé wa. Inú ẹ̀ náà láti fẹ́ tẹ̀síwájú léni o, nítorí pé a ó ka ẹsẹ̀ Bíbélì mi á lọ sínú ìwé Jòhánù orí kejì lénìí, ṣùgbọ́n ìtẹ̀síwájú nǹkan tá à ń bára wa sọ lánàá ni. Ṣé ẹ pé a sọ fún wa nípa ìyìn wípé nǹkan tá a rò pé kéré pé ká yin Ọlọ́run fún, wípé ìyẹn ni ó ṣílẹ̀kùn nǹkan tí ó ga jù yẹn lọ gẹ́gẹ́ bí Jésù ti sọ. A ń sọ nípa ìyẹn lóòótọ́, ṣùgbọ́n nǹkan tí mo tún wá fẹ́ pàkíyèsí wá sí lórí ìyẹn, òun náà ni ọwọ́ téèyàn fi ń mú ọ̀rọ̀ Ọlọ́run náà. Ṣé tí irú nǹkan tá a sọ yẹn tó bá yẹ pé nǹkan tá a fẹ́ máa ṣe nínú ayé wa ni tó wà lọ́kàn wa, ìhà tá à ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run yóò jẹyọ nínú rẹ̀. Ṣé mọ̀ pẹ̀lú mi wà tó jẹ́ wípé tọ́lọ́run bá ń bá wọn sọ̀rọ̀ wọn ò lè mọ̀ láéláé. Àbẹ́mọ̀ díẹ̀. Ìdí ẹ̀ ni wípé tí Ọlọ́run bá ń bá wọn sọ̀rọ̀, ọ̀nà tó yẹ pé wọn kì í kọbi ara sí ni, wọn kì í fẹ́ kọbi ara sí. Fún àpẹẹrẹ, nígbà tí a ṣe ẹ̀kọ́ ní bí ẹnu ọjọ́ mẹ́ta sẹ́yìn yìí, a ṣe ẹ̀kọ́ nípa bọ́lọ́run ṣe ń bá yàn sọ̀rọ̀. A wá sọ nípa àwọn ọ̀nà tọ́lọ́run fi máa ń bá yàn sọ̀rọ̀. Ẹni tó bá rántí ẹ̀kọ́ yẹn tá a ṣe ní orí ayélujára. Nígbà tá à ń sọ nípa ọ̀nà tọ́lọ́run fi ń bá yàn sọ̀rọ̀, nǹkan kan wà tá mẹ́nu bà ń bẹ̀ yìí pé ọ̀kan nínú ọ̀nà tọ́lọ́run fi lè bá yàn sọ̀rọ̀ òun ni nípa ọ̀rọ̀ rẹ̀. Pé èèyàn ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí tàbí bóyá èèyàn ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó jẹ́ ọ̀kan nípa ọ̀nà nínú ọ̀nà tó yẹ pé ó wọ́pọ̀ jù tọ́lọ́run fi máa ń bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n kì í sọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń kọbi ara sí. Nítorí pé a lè máa gbọ́ ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ìsìn ká sọ pé nǹkan tẹ́ni yẹn ń sọ, nǹkan tó wá sọ́kàn tiẹ̀ náà tó wá sọ́pọlọ ẹ̀ náà ló náà ń sọ. Àní kọ́lọ́run bá mi sọ̀rọ̀, kọ́lọ́run bá mi sọ̀rọ̀. Kí ni nǹkan tí wọ́n ń sọ nígbà tí wọ́n ń sọ pé kọ́lọ́run bá wọn sọ̀rọ̀? Nǹkan tí wọ́n ń sọ náà ni pé wọ́n ń wá ẹni tí ó sọ àsọtẹ́lẹ̀ sí wọn, tàbí tí ó fi ìran hàn wọ́n, tàbí bí wọ́n ṣe wọnú ẹ̀mí lọ, tàbí nǹkan kan tí ó máa sọ̀rọ̀ sí wọn létí pé ìwọ ọmọ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí wọ́n ń wá káàkiri nìyẹn. Ẹ ó sì rí i pé téèyàn bá ní irú nǹkan bẹ́ẹ̀ lọ́kàn, tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ nípa ìwàásù ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run àti kíka Bíbélì, tó jẹ́ pé kò náání rẹ̀, tó jẹ́ pé kò ṣe pàtàkì sí, tó jẹ́ pé kò múmú láyà rẹ̀, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni wípé irú ẹni bẹ́ẹ̀ ó ń fira rẹ̀ sílẹ̀ láti di ẹni ìtànjẹ ni. Nítorí pé ọ̀nà wà tó jẹ́ pé ó wà lọ́kàn rẹ̀ pé ọ̀nà tó yẹ k'Ọlọ́run fi bá mi sọ̀rọ̀ lélẹ̀. Nítorí náà Sàtánì ti mọ̀ yẹn, á wá wá ní ọ̀nà àwọn wòlíì èké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nípasẹ̀ wọn. Ìgbà yẹn ni wọ́n máa sọ pé àwọn ríran sí. Tí wọ́n bá ti sọ nǹkan kan báyìí tó bá ti rí bẹ́ẹ̀ báyìí, wọ́n á sọ pé ah, ìránṣẹ́ Ọlọ́run nìyẹn o. Tàbí ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ tí ìsàsọtẹ́lẹ̀ gan fún o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti gbọ́ ẹ̀rí táwọn èèyàn ń jẹ́ nípa wòlíì yẹn, nípa orí òkè yẹn. Nítorí náà tó bá ti ń gbọ́ pé báyà à ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, bá sọ pé á ní àwọn yẹn, ẹ fà àwọn yẹn lẹ̀kùn sí nǹkan tá à ń sọ nìyẹn. Àní ẹ jẹ́ mú mi lọ sọ́dọ̀ bàbá lágbájá, bàbá lágbájá, wòlíì lágbájá, wòlíì tàmẹ̀dò. Nípa bẹ́ẹ̀ wọ́n á dẹni ìtànjẹ, nítorí pé kò ń ṣe pé Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ kọbi ara sí bọ́lọ́run ṣe yàn láti bá wọn sọ̀rọ̀. Ẹ mọ̀ wípé nípa pé èèyàn ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, a lè sọ fọ́lọ́run pé ọ̀nà tó fi gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ lélẹ̀. Ẹni tá a bá lè sọ fún wípé wọ̀nyí ní ọ̀nà tó fi gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ Olúwa, Nínú kó o bá mi sọ̀rọ̀ nípa àlá tàbí ìran tàbí àsọtẹ́lẹ̀ tàbí àkó ránṣẹ́ sí mi, kó rán ìránṣẹ́ Ọlọ́run báyìí sí mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé nǹkan tí a sọ nìyẹn, tó yẹ pé nǹkan tó wà lọ́kàn wa nìyẹn, a jẹ́ wípé a lè sọ pé à ń sin Ọlọ́run, torí pé àwa là ń sọ nǹkan tí ó ṣe fún un, nǹkan tó gbọ́dọ̀ ṣe fún un. Ẹni téèyàn bá ń sìn, tó yẹ pé nínú èdè Gẹ̀ẹ́sì worship, tó yẹ pé ẹni tá a bá ń worship, ẹni tá a bá ń sìn, kò ń ṣàwa la máa sọ fún un wípé ọ̀nà báyìí ló gbọ́dọ̀ rìn. Nǹkan tó bá wù Ọlọ́run ló lè ṣe, Ọlọ́run la pè é. Nítorí náà, tó bá jẹ́ pé ọ̀nà tó yàn láti bá wa sọ̀rọ̀ tá a sọ pé dandan kò ń ṣe nǹkan tá a fẹ́ kọbi ara sí, a máa gbègbè sí ayé wa, a sì dàbí ìgbà pé a gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ń bá wa sọ̀rọ̀, àwa la kọbi ara sí. Ẹ jẹ́ wo kí n tó kà bí tí mo fẹ́ kà lónìí, ẹ jẹ́ àkọ́kọ́ wo ìwé Tẹsalóníkà, ìwé Tẹsalóníkà kínní. Ìhà kan wà tí àwọn ará Tẹsalóníkà tí wọ́n kọ sí ọ̀rọ̀ Ọlọ́run, tí Pọ́ọ̀lù sì ṣe àkíyèsí nígbà tí ó pàkíyèsí wọn sí nígbà tó ń kọ ìwé kìíní sí wọn. Ìwé Tẹsalóníkà kìíní orí 2 ẹsẹ̀ 13, ìyẹn ẹsẹ̀ 13, ó ní pé nítorí èyí lé àwa ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú lé àìsinmi pé nígbà tí ẹ̀yin gba ọ̀rọ̀ tí ẹ̀yin gbọ́ látọ̀dọ̀ wa, àní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin kò gbà á bí ẹni pé ọ̀rọ̀ ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ti jẹ́ ní tòótọ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ó ń ṣiṣẹ́ gidigidi nínú ẹ̀yin tí ó gbàgbọ́ pẹ̀lú. Ṣé rí báyẹn? Ẹ wo nǹkan tó jẹ́ àbájáde ìhà tí àwọn ará bíi tí wọ́n kọ sọ̀rọ̀ Ọlọ́run. Kí ni àbájáde rẹ̀? Paul sọ fún wọn, ó ní pé ọ̀rọ̀ náà ń ṣiṣẹ́ gidigidi nínú yín. Ǹjẹ́ a fẹ́ kọ́rọ̀ Ọlọ́run ó ṣiṣẹ́ gidigidi nínú ayé wa? Tí wọ́n Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ń ṣiṣẹ́, ọ̀rọ̀ Ọlọ́run ń ṣiṣẹ́, ó túmọ̀ sí pé agbára ẹ̀ ń ṣiṣẹ́ náà ni o. Àbẹ́ mọ̀ pé nígbà tí tá a rí ìwé Genesis orí 1, nígbà tó Ọlọ́run ó ṣe gbogbo nǹkan tó ṣe, ṣé ìsọ̀rọ̀ ẹ̀ ló fi ṣe ni? Ṣé a gbọ́ níbi kankan tá a sọ pé Ọlọ́run sì lo agbára? Rárá, Ọlọ́run wí pé ní nǹkan tá a sọ. Ọlọ́run sọ pé ó sì rí bẹ́ẹ̀. Nítorí náà, ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni ẹ̀wù tí agbára Ọlọ́run máa ń wọ̀. Ó dàbí ẹ̀wù, ó dàbí aṣọ tágbára Ọlọ́run máa ń wọ̀. Nítorí náà, tẹ́ ẹ bá mọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá yá báyìí, kí lẹ́ rí inú ẹ̀? Agbára Ọlọ́run lẹ́ rí inú ẹ̀. Ṣùgbọ́n tẹ̀yàn bá ti ṣe aláìná ní ọ̀rọ̀ Ọlọ́run, tí ò kọbi ara sí ọ̀rọ̀ Ọlọ́run, tó sọ pé ọ̀rọ̀ ènìyàn ni, ẹ wo nǹkan táwọn ará bíi ṣe. Pọ́ọ̀lù sọ fún wọn wípé ó ní pé nígbà tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ rí gẹ́gẹ́ bí ìgbà pé ènìyàn ló ń sọ̀rọ̀. Ó ní wípé ẹ gbà á bí ìgbà pé Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀. Ẹ̀yin náà wò kéèyàn kọ irú ìhà bẹ́ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run wípé kì í ṣèyàn ló ń bá mi sọ̀rọ̀, Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀. Ìyẹn ni pé tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀, tó yẹ pé nǹkan tó wà lọ́kàn yín nìyẹn wípé Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ wípé ẹni máa gbọ́ ọ̀rọ̀ yẹn kó jẹ́ wípé ẹ máa wò wípé ẹ tẹ́ bá ti wàásù tán, bá ti wàásù tán, bá mi gbé síbòmíì, ìyẹn ò ṣe pàtàkì. Tàbí ká tiẹ̀ gbọ́ gan kí wọ́n béèrè lọ́wọ́ wa pé kí ni nǹkan tí wọ́n sọ, ká má lè sọ bẹ́ẹ̀, ká má lè sọ pé nǹkan báyìí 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 ni wọ́n sọ, nítorí pé àfọkàn sí. Nítorí náà tá a bá ń ṣe bẹ́ẹ̀, a jẹ́ wípé àárí ọ̀rọ̀ yẹn àtẹ́wọ́gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Láti tẹ́wọ́ gbà á gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó túmọ̀ sí wípé a fi gbogbo ọkàn wa gbà á, a sì ń wò bí ìgbà pé Ọlọ́run ló wà níwájú mi yìí ló ń bá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n síbẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run là ń gbọ́ nípa ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tàbí nípa pé à ń ka Bíbélì. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ já ka ibi tí a fẹ́ kà lónìí. Ẹ já lọ sínú ìwé Jòhánù orí 2, Jòhánù orí 2 ẹsẹ̀ 7 sí 8. Ó ní Jésù wí fún wọn pé ẹ pọn omi kún ìkòkò wọn nì. Wọ́n sì kún wọn títí dé etí. Ó sì wí fún wọn pé ẹ bù ú jáde nísinsìnyí kí ẹ gbé e lọ tọ̀ olórí àsè lọ. Wọ́n sì gbé e lọ. Hallelujah. Níbí báyìí, nǹkan tá a fẹ́ gbìyànjú láti sọ fún wa ilé, nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbí báyìí, ó ní ìgbéyàwó Kánà àti Gálílì, níbi tí Jésù Kristi lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a mọ̀ Bíbélì dáadáa, a máa mọ̀ tàn yẹn, ìtàn téèyàn ti mọ̀ láti kékeré ni wípé nígbà tí Jésù lọ síbẹ̀, ọtí tán. Nígbà tí ọtí wáìnì tí wọ́n mu tó tán, wọ́n wá bá Jésù wípé à, ọtí ti tán o. Èmi ò tiẹ̀ mọ̀ díẹ̀ tẹ́ ń fi wá bá Jésù, torí pé ààrí ń bì kankan tí wọ́n ti kọ́ sílẹ̀ pé Jésù ti sọ orí mi di ọtí wáìnì rí, tàbí bóyá Jésù ló ń tọ́tí, tàbí bóyá Jésù ni yóò fún wọn lówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ díẹ̀ tẹ́ ń fi wá sọ́dọ̀ Jésù. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé wọ́n wá sọ́dọ̀ Jésù, wọ́n wá sọ fún un wípé ó ti tán. Ẹ wo nǹkan tí Jésù sọ, ó ní pé ẹ pọn omi kún ìkòkò wọn nì tí ó fi kún títí dé tí àwa náà mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, pé lẹ́yìn ìgbà tí ó sọ pé kí wọ́n ó pọn mi, tí wọ́n ó pọn mi sínú àwọn ìkòkò yẹn, tí wọ́n bu omi yẹn jáde, ìgbà tí wọ́n ó gbé dọ́dọ̀ ẹni tó jẹ́ bíi alága àṣeyẹ yẹn, ó di ọtí wáìnì tó tiẹ̀ dáa ju èyí tí wọ́n mu tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ó tó tán lọ. Nítorí náà a rí wípé nǹkan kan wà níbẹ̀ tó fẹ́ kọni lóminú díẹ̀, wípé Jésù ọkọ sọ pé kí wọ́n ó pọn omi sínú àwọn ìkòkò yẹn. Ṣé Jésù ò lè pèsè ọtí wáìnì láì ṣe wípé ó sọ omi dà nǹkan yẹn ni? Torí pé kì í somi náà ni wọ́n mú, ọtí náà wọ́n sáà mú. Kí wàá lóde tó jẹ́ wípé wọ́n nílò omi? Ẹ̀kọ́ tí yẹn kọ́ wa lélẹ̀. Ẹ rí wípé nígbà tí wọ́n ń pọn omi yẹn síbẹ̀, kí ni wọ́n ń pọn síbẹ̀? Omi lásán. Omi lásán ni wọ́n ń pọn síbẹ̀. Nígbà tí wọ́n sọ pé kí wọ́n ó bù jáde gan, ìdí ẹ̀ nìyẹn tán àwọn yẹn gan, mo rò pé àwọn yẹn náà wò pé irú ìwọ̀sí wo leléyìí báyìí nísìnyí o. Wọ́n ní ká bu omi jáde. Tá bá bù jáde nísìnyí, tá lọ gbé fún àwọn àlejò tán àwọn wájú yẹn, ṣé wọn ní wọ́n máa ṣépè fún wa wípé wípé ṣé nǹkan mú yín ni, omi bó lẹ gbé wá? Nítorí náà ìgbàgbọ́ làwọn gan náà ni wọ́n fi bu omi yẹn, náà fi gbé lọ sí iwájú ibi tí wọ́n ó ti mu ọtí yẹn. Ẹ̀kọ́ tá a lè rí kọ́ ń bẹ̀ ò ní pé iṣẹ́ ìyanu ọtí wáìnì, ìpèsè ọtí wáìnì yẹn, ó nílò kí wọ́n ó kọ́kọ́ pọn omi. Omi sì leléyìí kò dàbí nǹkan bàbàrà, kò dàbí nǹkan ìyanu, ṣùgbọ́n wọn ó nílò omi yẹn. Kí ni nǹkan tá à ń sọ? Nǹkan tá à ń sọ ni pé ṣé tá a bá mú ọ̀rọ̀ Ọlọ́run gbà mí, tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹlòmíì máa ń sọ wípé téèyàn bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ṣé rí gbogbo nǹkan téèyàn máa ń sọ fún wa yìí, bó lẹ́yìn ṣe máa ń rí iná? Èmi ò kì í rí nǹkan kan bẹ́ẹ̀ o. Ìyẹn ò ṣe nǹkan kan. Nǹkan tó ṣe pàtàkì ò ní pé ká máa pọn omi yẹn síbẹ̀, ká máa pọn omi. Bíbélì sọ pé wọ́n pọn tó fi kún. Téèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá ń fi ọ̀rọ̀ Ọlọ́run sínú wa, kí ni nǹkan tá à ń ṣe? À ń pọn omi sínú wa. Kì í sómi yẹn gangan ní ó wúlò. Ìyẹn ni pé ìdí ẹ̀ tí mo fi ń sọ bẹ́ẹ̀, mi ì sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ò wúlò o. Nǹkan tí mò ń sọ ò ní pé ṣé rí nǹkan tá à ń mọ̀, tá à ń mọ̀ lórí, tá à ń gbé sínú ọkàn wa, ó lè má ti wúlò fún wa. Ìyẹn ni pé bóyá nǹkan tá a kọ́ ní ìsìn wípé, nǹkan tá a kọ́ ni wípé Paul ó kọ lẹ́tà sí àwọn ará Kọ́ríńtì, nínú àwọn lẹ́tà rẹ̀ kìíní sí àwọn ará Kọ́ríńtì báyìí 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 ló ṣe. A lè máa bèèrè lọ́wọ́ wa pé bó nìyẹn ṣe wá yí ayé mi padà, torí pé àwọn èèyàn ò kì í rí àǹfààní tó wà nínú yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ó dàbí nǹkan tó jẹ́ pé ó ti sú wọn, nítorí pé wọ́n sọ pé Paul ṣe báyìí, ó sọ báyìí, Jésù sọ báyìí, àti àwọn àpọ́sítélì rẹ̀, kí nìyẹn ní í ṣe pẹ̀lú ayé mi? Ìṣòro tí mò ń kojú lélẹ̀, bó nìyẹn ṣe ràn mí lọ́wọ́ láti rí i pé mo bọ́ nínú ìṣòro yìí? Wọn ò ní rí ìbáṣepọ̀ láàárín nǹkan tí wọ́n ń ṣe àti nǹkan tí wọ́n fẹ́. Bó ṣe jẹ́ wípé nígbà tí àwọn àpọ́sítélì yẹn, nígbà tí wọ́n ń pọnmi sínú àwọn ìkòkò yẹn, kò sí ìbáṣepọ̀ láàárín omi tí wọ́n ń pọn sínú ìkòkò àti nǹkan tí wọ́n fẹ́ rí. Ṣùgbọ́n agbára Ọlọ́run ló máa ń sọ nǹkan tó bá wà nínú ènìyàn, nǹkan téèyàn ti fi sínú rẹ̀, agbára Ọlọ́run ló máa ń sọ di nǹkan tá a fẹ́ rí. Nǹkan tọ́lọ́run máa ń ṣe nìyẹn. Á lo èyí tó wà lọ́wọ́ wa, á yí padà, agbára rẹ̀ á pẹ̀lú rẹ̀ débi wípé á wá fún wa ní èyí tí a fẹ́ rí gangan nínú ayé wa. Ṣùgbọ́n ká sọ wípé nígbà tí Jésù sọ fún wọn wípé ẹ lọ pọnmi sínú ládùúgbò yẹn, wọn ò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ míì jáde wípé ó yá o, ẹ bù jáde láti lọ gbé fún àwọn àlejò, ǹjẹ́ wọn ó rí nǹkan kan bù? Wọn ò ní rí nǹkan kan bù nítorí pé wọn ò fi nǹkan kan sínú ẹ̀. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ẹlòmíín wà tó jẹ́ pé kì í ṣe pé àkókò nǹkan tí ó ń retí nínú ayé rẹ̀, bóyá ìyanu tó ń retí ni o tàbí ìfọwọ́tọ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sí pé àkókò yẹn ò tíì tó, ṣùgbọ́n nítorí pé kò sí nǹkan kan nínú rẹ̀, kò sí ọ̀rọ̀ kankan nínú rẹ̀. Jésù sọ, Bíbélì sọ fún wa, ó ní pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi kí ó máa gbé inú yín lọ́pọ̀lọpọ̀. Kólósè orí 3 ẹsẹ̀ 16.
Ó ní ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi kí ó máa gbé inú yín lọ́pọ̀ lọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀, kí ọ̀rọ̀ yẹn kí ó máa gbé inú wa. Nítorí náà, tí ọ̀rọ̀ yẹn bá ń gbé inú wa, ó wá sọ pé nígbà tó bá yá, ẹ gba ìṣípayá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe kí ni o, ẹ bẹ̀rẹ̀ sí bára yín sọ̀rọ̀ ní Sáàmù, ní orin ìyìn, ní orin ẹ̀mí. Ìyẹn ni pé ìṣípayá Ọlọ́run ti bá ọ̀rọ̀ tó wà nínú wọn, ó ti bá pàdé. Nítorí náà, ní ṣókí, nǹkan tá à ń sọ fún wa ó ní wípé a lè máa retí ìfọwọ́tọ́ Ọlọ́run, a lè máa retí agbára ìfarahàn agbára Ọlọ́run lórí ọ̀rọ̀ kan tàbí òmíràn. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká máa ṣe tá a bá sì ń retí nǹkan yẹn, ó ní ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run sínú wa. Ọ̀kan nínú àwọn nǹkan tá à ń fi sínú wa yẹn, ó ní ẹ̀mí Ọlọ́run ó fún wa ní ìṣípayá nípa rẹ̀. Ẹ rí i pé nígbà míì wà tó jẹ́ pé èèyàn lè ti máa gbọ́ ọ̀rọ̀ kan tàbí kéèyàn ti máa ka ọ̀rọ̀ kan, kọ́ ẹ pé àti ẹ̀ ti mọ̀ gan ti pẹ́, ṣùgbọ́n ọjọ́ kan ó kàn wá, á kàn dàbí ìyá pé ìmọ́lẹ̀ kan èdè wá sórí ọ̀rọ̀ yẹn ni. Kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ mẹ́sẹ̀ yẹn rí, ṣùgbọ́n tí ò bá sí nǹkan yẹn ń bẹ̀ tá a mọ̀ rárá kí ni nǹkan tọ́lọ́run ó tàn mọ́lẹ̀ sí, kò ní sí nǹkan kan. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750